Orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń ṣe akitiyan láti mú kí ètò ọrọ̀ ajé pín sí oríṣiríṣi tipasẹ̀ ọ̀gbìn, àwọn tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka kòkó ni wọ́n ń pè fún ìdarí tí ó mókun àti àtìlẹ́yìn ìjọba tí ó ga láti mú kí èrè oko rúgọ́gọ́. Eléyìí wáyé níbi ìfilọ́lẹ̀ àti ìbúra fún àwọn aláṣẹ tuntun fún àwọn ẹgbẹ́ àgbẹ̀ oníkòkó Cocoa Farmers Association of Nigeria ẹ̀ka ti Ìjẹ̀bú Òde. Moses Ọláìtàn wà ní Ìjẹ̀bú Òde Club, ẹ gbọ́ látẹnu rẹ̀ sí i.
Kòkó jẹ́ ọ̀kan lára àwọn ohun ọ̀gbìn tó mú owó wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó tún jẹ́ ọ̀nà ìgbésí ayé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ tó sì ń ṣe àfikún sí ìdàgbàsókè ọrọ̀ ajé ní àwọn agbègbè ìgbèríko. Ní ìbámu pẹ̀lú èyí, àwọn olùfọwọ́sowọ́pọ̀ tó jẹ́ àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ní ẹ̀ka iṣẹ́ kòkó péjọ sí Ìjẹ̀bú Òde fún ayẹyẹ ìgbékalẹ̀ àti ìbúrawọlé fún àwọn olórí tuntun tí wọ́n dìbò yàn láti darí ẹgbẹ́ àwọn àgbẹ̀ kòkó ti ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ìpínlẹ̀ Ògùn. Nígbà tó ń darí ìbúra ipò fún àwọn olórí tuntun náà, ààrẹ orílẹ̀-èdè ẹgbẹ́ àwọn àgbẹ̀ kòkó ti ilẹ̀ Nàìjíríà tó sì tún jẹ́ ààrẹ àgbáyé ti ẹgbẹ́ COCEFA, ìyẹn Kọ́mírèdì Adéọlá Adégòkè, gbà wọ́n níyànjú láti tún ẹ̀ka ìpínlẹ̀ Ògùn ṣe kí wọ́n sì ṣiṣẹ́ takuntakun láti jẹ́ kí ìpínlẹ̀ Ògùn di ọ̀kan lára àwọn ìpínlẹ̀ tó ń ṣàkóso nínú gbígbin kòkó ní ilẹ̀ Nàìjíríà. Ó tún ké sí ìjọba ìpínlẹ̀ Ògùn láti pèsè àwọn amáyédẹrùn tó yẹ, pàápàá jùlọ ọ̀nà tó dára kí ìkójọpọ̀ àti ìkókòkó lọ sí ọjà lè rọrùn fún àwọn àgbẹ̀.
Àmọ̀ràn mi ni pé kí wọ́n rí wípé ìlọsíwájú àwọn àgbẹ̀ wa àti iṣẹ́ kòkó ní Ogun State ó ṣe kí ni wọ́n mú ní ọ̀kúnkúndùn, àti pàápàá láti rí wípé iṣẹ́ yìí ó ní ìtẹ̀síwájú sí.
Nígbà tí Ọ̀gbẹ́ni Tóyìn Ayébùsúwà tó jẹ́ bàbá àṣàlẹ̀ ẹgbẹ́ náà ń sọ̀rọ̀ tirẹ̀ pẹ̀lú alága tó ṣẹ̀ṣẹ̀ parí àkókò ìṣàkóso rẹ̀, ìyẹn Apostle Taiwo Williams, rọ àwọn olórí tuntun láti fi ìdarí rere hàn kí wọ́n sì mú ìṣọ̀kan bá àwọn ọmọ ẹgbẹ́ kí wọ́n sì ṣiṣẹ́ pọ̀ láti gbé iṣẹ́ àgbẹ̀ kòkó àti ìmújáde rẹ̀ ga ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tí alága tuntun ń gbẹnu àwọn olóyè tuntun sọ̀rọ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Rufus Mẹ́gbọ̀wọ́n ṣèlérí ìṣàkóso tó dá lórí ojúṣe, ìmọ̀lára, ìṣòtítọ́ àti fífi gbogbo ọmọ ẹgbẹ́ kópa nínú ìṣàkóso rẹ̀. Ó fi dá àwọn ọmọ ẹgbẹ́ lójú pé òun yóò ṣiṣẹ́ láti mú ìṣọ̀kan wọn lágbára sí i kí ẹgbẹ́ àwọn àgbẹ̀ kòkó ti ilẹ̀ Nàìjíríà ẹ̀ka ìpínlẹ̀ Ògùn lè ní ìdàgbàsókè tó péye.
Ní àkókò tí Ọlọ́run fún wa ní àyè láti wá gba ìjọba láti wá sí wọn yìí, because àwa sí wọn ni ìránṣẹ́ ni wá láti jíṣẹ́ fún wọn yìí. Gbogbo nǹkan tí àwọn olórùgbà láti rí gbà láti jẹ́ nǹkan tí wọ́n wá ní Ọlọ́run máa fún wa sí láti make sure pé we get them to them.
Láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.